Ògo fún orúkọ rẹ. Ẹni mọ̀ Ísírẹ́lì gbọpẹ́. Ìwọ tó ní agbára lórí ohun gbogbo. Ìwọ la yìn lógo fún oore ọ̀fẹ́. Ìwọ la yìn lógo fún àánú tó pọ̀. Ẹni mọ̀ Ísírẹ́lì gbọpẹ́. Ẹni mọ̀ Ísírẹ́lì gbà yìn. Jésù, a gbé ọ ga láàárọ̀ yìí fún oore ọ̀fẹ́ ńlá. A yìn ọ́ lógo fún ìyanu Ọlọ́run lórí ayé ẹnì kankan. Jésù gbọpẹ́. Jésù gbà yìn. Àwa gbóhùn wa sókè sí ọ, bàbá náà, agbára ńlá. Ṣe ìyanu. Dábìrà. A ó sì yìn ọ́ lógo. A ó sì gbé ọ ga. Láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. Ẹ ká bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore ọ̀fẹ́. Oore ọ̀fẹ́ ńlá tí Ọlọ́run fún wa. Ẹ ká dúpẹ́ fún ohun tó ṣe. Ẹ ká dúpẹ́ fún ọwọ́ agbára rẹ̀. Ẹ ká dúpẹ́ fún ọwọ́ ìwòsàn rẹ̀. Ẹ ká dúpẹ́ fún ọwọ́ ìyanu rẹ̀ lórí ayé wa, lórí iṣẹ́ wa, lórí ilé wa, lórí ọ̀nà wa gbogbo. Ẹ ká dúpẹ́ fún ohun tó ṣe. Pé Jésù ṣe. Ìwọ tó pọ̀ nípa tí agbára ó ṣe. Ìwọ tó ní gbogbo agbára lọ́wọ́. Wọ́n la fi gbogbo ìyìn fún gbogbo ògo, gbogbo ọlá fún orúkọ rẹ̀. We thank you, God, and yìn ọ́. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run láàárọ̀ yìí. Ẹ ká ronú jinlẹ̀, ká dá gbogbo ọpẹ́ padà fún ẹni tó lágbára yìí. Jésù olùpèsè ńlá. Ẹni tó dúró tì ní láyé. Thank him. Let's lift our voice and give all our praise to the one that is worthy to receive it. Ẹ ká dá gbogbo ògo padà fún ẹni tó tó láti gba gbogbo ògo yìí. Gbogbo ọlá yìí ó yẹ Jésù, gbogbo ìyìn yìí ó yẹ. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Father, we thank you. Ọlọ́run, a yìn ọ́, Ọlọ́run, a gbé ọ ga. Jesus, we honor you. Omnipotent God, we say thank you. Omniscience God, we say we love you, God. A dúpẹ́ fún oore rẹ, oore ọ̀fẹ́, ìwàláàyè, a yìn ọ́. A gbé ọ ga fún ohun tó ń ṣe nínú ayé wa, fún ohun tó ń ṣe lórí iṣẹ́ wa, fún ohun tó ń ṣe nínú ilé wa. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run bẹ́ẹ̀. Pé o ṣé o, o ṣé bàbá, wọ́n tó pọ̀ nípa tágbára, wọ́n tó pa wá mọ́ lọ́wọ́ gbogbo. Let's lift our voice and just begin to bless him. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ó tó bẹ́ẹ̀, ó jù bẹ́ẹ̀ lọ. Ẹni tó pọ̀ nípa tágbára. Ọlọ́run tó tóbi, Ọlọ́run bàbá àgbà, akóniyọ lọ́wọ́ gbogbo. Somebody lift your voice and give that praise to him. Ẹnìkan gbé ohùn rẹ̀ sókè kó yìn ín. Ẹnìkan dúpẹ́ lọ́wọ́ rẹ̀ fún oore ọ̀fẹ́. Ẹnìkan dúpẹ́ lọ́wọ́ rẹ̀ fún àánú tá a rí gbà, fún ọwọ́ agbára rẹ̀ lórí ayé wa. Ọlọ́run, dúpẹ́ lọ́wọ́ Jésù yìí o. Jésù mi, ó máa ṣeun. Jésù mi, mo yìn ọ́. Jésù mi, mo dúpẹ́ fún oore ọ̀fẹ́. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Dúpẹ́ lọ́wọ́ Jésù. Thank Holy Spirit. Thank Almighty God. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Ó ṣé o. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ọlọ́run ìgbàlà, ó máa ṣé o. Ọlọ́run ìwòsàn, ó máa ṣé o. Ọlọ́run ìgbàlà, ó máa ṣé o. Ọlọ́run ìwòsàn, ó máa ṣé o. Ọba tó pọ̀ nípa àtàgbára, ó ṣé. We thank you, God. We worship you, God. We honor you, Jehovah. Dúpẹ́, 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 dúpẹ́. Dúpẹ́, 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 dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. We thank you. We honor you. We worship you. A dúpẹ́. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ẹ ká fọpẹ́ fún Jésù yìí. Ọpẹ́ yẹ olóore. Ọpẹ́ yẹ aláàánú ńlá. We worship you. A gbé ọ ga. A gbé ọ ga. A yìn ọ́. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ọba tó fún ọ ní ìmọ́lẹ̀ tó jẹ́ kó rí ìmọ́lẹ̀ alààyè. Ọba tí ò jẹ́ kí òkùnkùn ìmọ́lẹ̀ rẹ kó dòkùnkùn. Let's lift our voice and give that honor to him. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ ọba tí ò jẹ́ kí ìmọ́lẹ̀ rẹ kó di òkùnkùn. Fẹ́ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tí ò jẹ́ kí ìmọ́lẹ̀ ayé rẹ kó di òkùnkùn. Ọba tí ò jẹ́ kí ìmọ́lẹ̀ ayé ọmọ rẹ kó di òkùnkùn. Ó yá, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí.
Agbanilágbàtàn, o ṣé o. Agbanilágbàtàn, o ṣé o. Agbanilágbàtàn, o ṣé o. Akó ayé ẹni yọ, o ṣé o. Agbanilọ́wọ́ ewu, o ṣé o. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. O ṣé, bàbá. Ọlọ́run ìmọ́lẹ̀, o ṣé. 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 Ọlọ́run ìmọ́lẹ̀, mo yìn ọ́. Akóniyọ lọ́wọ́ ewu. Agbanilágbàtàn. Kábíyèsí mi, mo yìn ọ́. Let's lift our voice and bless the one that is worthy of that praise. Ẹ ká gbóhùn sókè, ká yìn tó pọ̀ nípa tàgbára yìí o. Ká yìn ín lógo, ká fi ọpẹ́ fún, ká yìn ín, ká dúpẹ́ lọ́wọ́ rẹ̀, ká fi gbogbo ògo fún, gbogbo ọlá, gbogbo ìyìn. Dúpẹ́, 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 dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Gbogbo ọlá, gbogbo ìyìn. Làkàríà nàmú ṣàkádà yàrá lìkàndàrí àmàkóso torí àwà. Dúpẹ́ lọ́wọ́ ẹni tó pọ̀ nípa tàgbára yìí. Ọlọ́run, mo fi gbogbo ìyìn fún ọ. Ọlọ́run, mo fi gbogbo ògo fún ọ. Gbogbo ọlá láti gba ọlá, gbogbo ìyìn ó yẹ Ọlọ́run yìí. Thank you, Lord Jesus. Dúpẹ́ oore tó ṣe fún ọ. Dúpẹ́ àánú tó rí gbà. Dúpẹ́ fún oore ọ̀fẹ́ èyí tí Ọlọ́run fi bá ayé rẹ dàpọ̀. Dúpẹ́ fún àánú ńlá èyí tó fi kó ọ yọ lọ́wọ́ gbogbo. Ó wà dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Kábíyèsí, o ṣé o. Kábíyèsí, o ṣé o. Kábíyèsí ayérayé, o ṣé o. Ayérayé inú àwọn ọ̀run, mo gbé ọ ga. Ayérayé inú àwọn ọ̀run, mo fọpẹ́ fún ọ. Ayérayé inú àwọn ọ̀run, mo fìyìn fún ọ. Dúpẹ́ lọ́wọ́ rẹ̀ sẹ́. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ìwọ ni mo fi gbogbo ògo fún. Ìwọ ni mo dá gbogbo ìyìn padà fún. Gbogbo ògo, gbogbo ìyìn yẹ ọ́. Dúpẹ́. Ọpẹ́ yóò tí ì tó. Ọpẹ́ yóò tí ì tó. Ọpẹ́ yóò tí ì tó. Is not enough. Ìyìn tó fún yóò tí ì tó. Kò tí ì tó sẹ́. Ṣé fún ohun tó ṣe fún yẹn? Ó mọ̀ jù bẹ́ẹ̀ lọ. Ó mọ̀ jù bẹ́ẹ̀ lọ. If a thousand tongues is not enough to give thanks, mélòó ló yẹ ọkàn tá a ní? Ẹ ò dúpẹ́, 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 dúpẹ́. Dúpẹ́ ìpamọ́ yẹn, ọba tí òjò orí bọ́ ọ̀tá ṣe rò ó. Báyé ṣe rò ó, wọ́n fẹ́ kó dojú lé rẹ̀ yẹn yẹn ni. Ayé ò tiẹ̀ fẹ́ ká yé ẹni dìde. Kò tiẹ̀ fẹ́ kó gbéra sọ. Ọlọ́run ò jẹ́ ìmọ̀ wọn lórí ayé wa. Ọba tí òjò ṣẹ mọ́ ọ lára. Dúpẹ́, dúpẹ́. Wọ́n ṣe rò ó. Wọ́n rò pé kó yẹ kó bàjẹ́ ju bẹ́ẹ̀ yẹn lọ ni. Wọ́n rò pé yẹ kó dàrú. Ṣùgbọ́n ẹni máa Ísírẹ́lì ò fún wọn ṣe. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Dúpẹ́, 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 dúpẹ́. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Olúwo ṣeun. Aláàánú mi. Olórí ọ̀fẹ́ mi. Ìwọ aláàánú mi. Olórí ọ̀fẹ́ mi, mo yìn ọ́. Dúpẹ́, dúpẹ́, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Aláàánú mi, mo gbé ọ ga. Olórí ọ̀fẹ́ ńlá, mo yìn ọ́. Dúpẹ́ oore gbogbo. Dúpẹ́ oore gbogbo. Dúpẹ́, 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 dúpẹ́. Oore tó ṣe lórí ayé ọmọ rẹ. Oore tó ṣe lórí ilé rẹ. Ó tóbi, ó kọyọyọ, ó kà màmá. Bẹ́ẹ̀ ni ó gbọ́n tí ọ. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Jésù ṣe. Mo dúpẹ́ ìpamọ́ ni, ṣé ìpamọ́ ni, ṣé ìpèsè ni, ṣé ààbò ni, tàbí ìgbàlà ọkàn ni, the salvation of your soul. Ìgbàlà ọkàn. Wọ́n tó gbà mí lọ́wọ́ òkùnkùn, wọ́n tó gbà mí lọ́wọ́ agbára Sátánì. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Jẹ́ ká dá gbogbo ọpẹ́ padà fẹ́ni tó ní. Jésù mà ṣeun. Ẹni máa Ísírẹ́lì, wọ́n yìn ọ́. Wọ́n tó tó bẹ́ẹ̀, tó ju bẹ́ẹ̀ lọ. Wọ́n tó dó tì mí. Wọ́n tó sọ ọdún ọ̀rọ̀ rẹ pé ò ní fi mí sílẹ̀. Kò lè ṣe pé bẹ́ẹ̀ náà ládàá tó wájú ẹ o. Bẹ́ẹ̀ nígbà ohun tí mò ń ṣe ló fi ń dó tì mí. Gbogbo ohun tá a ṣe, ó dàbí alákìísà ẹlẹ́gbẹ̀ẹ́ ni. Gbogbo òdodo wa, ara ẹ̀ bí àkísà ẹlẹ́gbẹ̀ẹ́ níwájú rẹ̀ ni o. Kò sí pé àti ẹ̀rí kankan. There is no good work kankan tá a níwájú ẹ̀. Ṣùgbọ́n torí àánú rẹ̀ tó pọ̀, torí oore ọ̀fẹ́ rẹ̀ tó ga, torí agbára rẹ̀ lórí ayé wa, ọba tí òjò rí bẹ́ẹ̀ bọ́ ta ṣe rò fún wọn rò ó. Bẹ́ẹ̀ ni ẹ o, ọba tí òjò dẹni àgbégbìn, ọba tí òjò dẹni lẹ́lẹ̀. Ẹ o, bẹ́ẹ̀ ni. Dúpẹ́ lọ́wọ́ ẹni tó pa ọmọ yìí, dúpẹ́ lọ́wọ́ ẹni tó dó tì ọ́, aláàánú, ọba tó ṣàánú fún wa ní gbogbo ọ̀nà. Ẹ o, dúpẹ́, dúpẹ́. Mo yìn ọ́, bàbá. Wọ́n ni mo dá gbogbo ògo yìí fún, gbogbo ọlá yìí. I'm here to return the glory to you. Ọpẹ́ yẹn ni mo wá sọ, ọpẹ́ yẹn ni mo wá dún wájú ẹ láàárọ̀ yìí o. Ọpẹ́ yẹn ni mo wá sọ nípa ẹ o. Fún ohun tó ṣe fún mi ni mo wá wí o. Torí ohun tó ṣe lórí ayé ọmọ mi ni o.
Ohun tó ṣe lórí ilé mi ni o. Ohun tó ṣe lórí iṣẹ́ mi ni o. Dúpẹ́, dá gbogbo nǹkan yẹn padà fún. Kò tó ohun tá a ní, ohun tá a ní òun ló fi fún ọ. Ó ní kò sẹ́ni tó ń gbà bí kò ṣe pé ọ̀run fi fún. Ọba tó kà ọmọ wọn. Àyà kàtàrí máa ṣí kàyàbáyà. Thank and give. Kò sóhun tó wá rí gbà. Mo ní kò ṣe pé a fi fún wa látọ̀run wá ni. Ẹ wo, kò sóhun kó ń tá a dà lónìí. Olómú adà, olómú adébíyì. Thank you, Jesus. Mo dá ọpẹ́ padà fún ọ. In Jesus' name, our Lord, we pray. Mo fẹ́ kó tún dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ni. I want us to thank Ma Sátánì. He want us to focus on that very thing tọ́lọ́run ò tí ì fún wa yẹn, lórí pé kò tẹ̀ tí ì dẹ̀ lóhùn lórí kíní yẹn, ẹ̀ àkótí ṣe fún mi. So and we will focus on things that tọ́lọ́run tá à ń béèrè lọ́wọ́ Ọlọ́run nìkan, á mú àgbàdo orí Ọlọ́run. It make us to forget the benefit of God in our life. And you know that pé tí ẹ bá ti gbàgbé Ọlọ́run àti wá gbà mí gangan lẹ́yìn tí ẹ bá àti wá gbà á ṣe díẹ̀, torí pé ọpẹ́ lèèyàn fi ń gba nǹkan níwájú Olúwa. Sátánì àfẹ́ pé àṣọ pé kò tẹ̀sí dẹ̀ lóhùn lájọ yẹn, àwùjọ wà dẹ̀ nínú ṣùgbọ́n kò tẹ̀sí iṣẹ́ tó béèrè láti jọ yẹn, ṣùgbọ́n ṣó ti fún ẹ mi tí rí láti mo ti ń gbàgbọ́. Ó jẹ́ kó mú ọ, ó jẹ́ kó gbà pé alààyè ló lè ṣiṣẹ́, ẹni tára rẹ̀ pé ló lè ṣiṣẹ́. Kò jẹ́ kí Sátánì fọwọ́ bà yẹn nú ayé rẹ̀. Bẹ́ẹ̀ ni, ó jẹ́ ká gbà pé ẹni tọkàn ẹ̀ balẹ̀ náà ní ronú oríire láyé. So a máa gbàgbé. So focus on that thing tó fún ẹ tó ṣe yẹn náà ẹ̀yẹn la máa rò. Olúwa máa rò ọ̀pọ̀lọpọ̀ ń tá máa rò ní Olúwa láti jẹ́ òní mo ti ń ṣe kíní kan, òṣèlú inú ayé mi ni o, òṣèlú kíní kan, ṣùgbọ́n ohun tó ṣe yẹn gan àwa nírántí ẹ̀ mọ́. Ohun tó mú àwọn Ísírẹ́lì sọnù sínú aginjù nìyẹn. Wọ́n gbàgbé orí Ọlọ́run, wọ́n gbàgbé tí ń mú wọn bọ̀. Bẹ́ẹ̀ ni, wọ́n gbàgbé ẹ̀. Ọlọ́run gba ẹ rí nǹkan tí mo ṣe fún yín ni. And if you able to see what I have done for you, you be able to know that you can also conquer this. Ó lè borí eléyìí. Tó bá lè rí ohun tí mo ṣe, wàá borí eléyìí. Once you begin to look at what God has done for your life, you're able to conquer what is before you. When you forget what the Lord has done for you, what the victory, àmì ẹ̀ díẹ̀ o. Dáfídì, ó rántí ohun tí Ọlọ́run ṣe ní Gòláyátì fi ṣubú níwájú ẹ̀. Ó ní Ọlọ́run tó gbà mí lọ́wọ́ lálẹ́ agbo bísérì àti kìnìún yóò gbà mí lọ́wọ́ ìwọ yìí. Ọlọ́run sì gbà á tó ló rántí orí Ọlọ́run. Ẹ o fẹ́ kó rántí orí Ọlọ́run láàárọ̀ yìí. Mo fẹ́ kó rántí orí ọ̀fẹ́ tó fún ọ, àánú tó pa ọ́ mọ́, tó fi dá ọ sí tilétilé, tọmọtọmọ, tọkọtọkọ. Ọba tó òjò parẹ́, ọba tó òjò sọnù ayé. Mo fẹ́ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ọlọ́run Ísírẹ́lì, mo yìn ọ́, mo gbé ọ ga lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́lọ́wọ́. Àyìnbá káìlì máa ṣáìlì máa ká. Mo yìn ọ́ fún tó ń ṣe o. Mo gbé ọ ga, mo gbé ọ ga, mo gbé ọ ga. Ìtàtàrí àmàkù sàtàlàbà. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Rèpàntàrí àmàkù sàǹtẹ̀lẹ́bọ̀ màsẹ́ńtẹ̀lẹ́ máa kẹ́ńtẹ̀lẹ́bọ̀. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Aláàánú mi ò ṣe o. Tètètètètètè màkàpàtó kàgàdàbà làkàtẹ́kẹ́tẹ́kẹ́tẹ́kẹ́tẹ́bọ̀ màsẹ́ńtẹ̀tẹ̀tẹ̀bọ̀ màsẹ́ńtẹ̀lẹ́bọ̀ kàpáyàbọ̀. Dúà dúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Jésù aláàánú mi ò máa máa ṣe. Jésù aláàánú mi ò máa máa ṣe. Ọba tó ń pa mí mọ́, tó dá mi sí o. Jésù aláàánú mi ò máa máa ṣe. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Jésù aláàánú mi ò máa máa ṣe. Mo fẹ́ kó dúpẹ́ lọ́wọ́ rẹ̀ sẹ́. Mo ní Jésù aláàánú mi ò máa máa ṣe. Ọba tó pa mí mọ́, tó dá mi sí o. Mo ní Jésù aláàánú mi ò máa ṣe. Lórí ọmọ o, lórí ẹbí, lórí ọ̀rẹ́, lórí ojúlùmọ̀, ní gbogbo ọ̀nà, ní gbogbo, lórí iṣẹ́, lórí ìgbàlọ́kàn, lórílẹ̀‐èdè yìí, ọba tí òjò kò ṣì láyé. Mo ní Jésù aláàánú mi ò máa ó mọ ó ṣe o.
Ọba mímọ́ tó dá mi sí o. Jésù aláàánú mi ó máa ṣe bóyá ọwọ́ rẹ̀ dà. Jésù ló máa dúpẹ́ o, mo ń yọ̀ lórí ẹbí. Jésù ló ṣoore fún mi o, mo ń yọ̀ ọwọ́ rẹ̀ dà. Jésù mo máa dúpẹ́ o, mo ń yọ̀. Jésù ló ṣoore fún mi o, oore lórí ọmọ, lórí ẹbí ńkọ́. Lórí ara rẹ ni mò ń wí. Ọba tó jẹ́ kó jẹ́ èèyàn láyé. Ọba tó mú ọ débi tó dé lọ́wọ́lọ́wọ́. Ọ̀tá ò fẹ́ kó débẹ̀, kò fẹ́ kó rí. Ọpẹ́ rẹ dà níwájú Ọlọ́run yìí. Ọba tó fún ọ lórí ọ̀fẹ́ ńlá. Aláàánú ayé rẹ ni ó yá dúpẹ́. Adúró tẹ̀lé Ọlọ́run rẹ. Ó yọ. Jésù ló máa dúpẹ́ o, ó ń yọ. Kábíyèsí ńlá, Jésù ló ṣoore fún mi o, bóyá mo yọ. Jésù ló máa dúpẹ́ o, ó ń yọ. Kábíyèsí bàbá, Jésù ló ṣoore fún mi o. Ẹni bá mọ̀rẹ́ Jésù, kó bá mi gbé Jésù ga ó yá. Ẹni bá mọ̀rẹ́ rẹ̀, kó bá mi gbé Jésù ga. Èmi mọ̀rẹ́ Jésù, mo mọ́pẹ́ wá fún Ọlọ́run alààyè sẹ́. Ẹni bá mọ̀rẹ́ rẹ̀, kó bá mi gbé Jésù ga. Orí lórí ọmọ o, lórí ara rẹ o, lórí iṣẹ́. Ẹni bá mọ̀rẹ́ rẹ̀, kó bá mi gbé Jésù ga. Ọpẹ́ rẹ̀ dà. Fẹ́ni tó pa ọmọ ẹni bá mọ̀rẹ́ rẹ̀, kó bá mi gbé Jésù ga. Ọpẹ́ rẹ̀ dà fún Ọlọ́run tó dá ọ sí sá. Ẹni bá mọ̀rẹ́ rẹ̀, kó bá mi gbé Jésù ga. Àwa mọ̀rẹ́ Jésù, àdúgbò lọ́wọ́ rẹ̀ sẹ́ o. Ẹni bá mọ̀rẹ́ rẹ̀, kó bá mi gbé Jésù ga. Ọba tí ò tó burú fún ọ láyé, tó dá ọ sí tọmọtọmọ. Ẹni bá mọ̀rẹ́ rẹ̀, kó bá mi gbé Jésù ga. Ọba tó pọ̀ lẹ́rìn ayọ̀sẹ́. Óyá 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 óyá, ẹni bá mọ̀rẹ́ rẹ̀, kó bá mi gbé Jésù ga. Óyá dúpẹ́ oore ńlá tọ́lọ́run ṣe nínú ayé rẹ̀ ni. Ẹni bá mọ̀rẹ́ rẹ̀, kó bá mi gbé Jésù ga. Óyá dúpẹ́. Óyá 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 óyá. Ẹni bá mọ̀rẹ́ rẹ̀, kó bá mi gbé Jésù ga. Ọwọ́ rẹ̀ dà. Óyá fi dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run alààyè sẹ́ o. Ẹni bá mọ̀rẹ́ rẹ̀, kó bá mi gbé Jésù ga. Ẹsẹ̀ rẹ̀ dà. Ó yá fi yin Ọlọ́run tó pa ọmọ. Ẹni bá mọ̀ọ́rẹ́ rẹ̀, kó bá mi gbé Jésù ga. Èmi mọ̀ọ́rẹ́ Jésù, mo dúpẹ́. Ẹni bá mọ̀ọ́rẹ́ rẹ̀, kó bá mi gbé Jésù ga. Ọwọ́ rẹ̀ dà. Ó yá ó yá, ẹlẹ́dàá rẹ̀ ni. Ẹni bá mọ̀ọ́rẹ́ rẹ̀, kó bá mi gbé Jésù. Ó yá dúpẹ́. Ó yá fẹ̀mí ìmoore hàn sẹ́. Ẹni bá mọ̀ọ́rẹ́ rẹ̀, kó bá mi gbé Jésù ga. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó ṣe fún ọ. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó ṣe lórí ayé rẹ. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó ṣe oore ńlá fún ọ. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó ṣe lórí ayé rẹ. Jésù ṣé ohun èèyàn ọ́. Jésù, mo dúpẹ́ lọ́wọ́ rẹ fún oore ọ̀fẹ́ tó fún mi. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọlọ́run, mo gbé ọ ga. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, mo yìn ọ́, kábíyèsí ṣé o. Ah, hallelujah. Hallelujah sọlọ́run. Oh, orin hallelujah oh. Orin hallelujah sẹlẹ̀dá mi. Hallelujah. Hallelujah sọlọ́run mi. Hallelujah sọlọ́run. Kábíyèsí ńlá bàbá. Orin hallelujah o. Orin hallelujah sẹlẹ̀dá mi. Hallelujah. Hallelujah. Ó yá, dúpẹ́ lọ́wọ́ rẹ̀ sẹ́. Hallelujah sọlọ́run lórí iṣẹ́ rẹ̀ ni. Orin hallelujah o. Kábíyèsí ńlá bàbá. Orin hallelujah tẹ̀lé. Oore tó ṣe lórí ilé rẹ̀ ni mò ń wíṣẹ́. Hallelujah, Ọlọ́run, mo dúpẹ́ oore rẹ̀. Hallelujah sọlọ́run kábíyèsí bàbá mi. Orin hallelujah o. Óyá, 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 orin hallelujah tẹ̀lé. Óyá, dúpẹ́ bàbá mi máa. Hallelujah gbogbo ẹnu rẹ kan. Hallelujah sọlọ́run kábíyèsí mi. Orin hallelujah o. Orin hallelujah sẹlẹ̀dá mi. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó ṣe fún ọ. Dúpẹ́ lọ́wọ́ Jésù, Jésù tó ṣe o. Jésù ṣe, mo yìn ọ́. Jésù ṣe, mo gbé ọ̀gá, mo yìn ọ́, mo dúpẹ́ lọ́wọ́ rẹ̀ fún oore ọ̀fẹ́ tó fún mi. Thank you, Lord, for this privilege once again. Ìgbàgbé yẹn bá ti jí láàárọ̀, oore ọ̀fẹ́ kan tó nìyẹn o. Oore ọ̀fẹ́ láti ṣe dáradára, to do it again. Yes. Oore ọ̀fẹ́ láti ronú pìwàdà. The grace to repent. Anytime we wake up in the morning and we have life in us, grace to do it again. Yes. And also grace to repent. And láti ronú, láti turn our way back to God. And God has been giving us that grace for years. We wake up every morning. Ọ̀pọ̀lọpọ̀ akọ̀dé lórí bẹ́ẹ̀ gàṣà. Àgbẹ̀gbẹ̀ agbára la fi dìde. Ọ̀pọ̀lọpọ̀ ó sùn bẹ́ẹ̀, ó ṣe lọ nù. Bẹ́ẹ̀ ni ó lọ. Bẹ́ẹ̀ ló ṣe lọ, kò jí kí ni jẹ́ bẹ́ẹ̀. Àìmọye èèyàn bẹ́ẹ̀ láyé ló kọ̀ lọ bẹ́ẹ̀, bí ṣe ló ṣe sùn ló lọ. Ọba tó tún dá ẹ̀mí ìyè padà sínú rẹ̀. Ẹ ò ẹ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún tó ń ṣe yìí. Bẹ́ẹ̀ ni mo dúpẹ́ Ọlọ́run, mo mọ̀, mo mọ̀, mo mọ̀ lóore bàbá. Ẹ ò pẹ̀tálì mẹ́ sí dàbà. Ọlọ́run, mo mà ní oore. Àì màkàì mẹ́ sí dàbà kó pìlẹ̀. Ọlọ́run, mo mà ní oore lórí ayé mi, lórí ayé àwọn ọmọ mi. Olúwa, mo mà ní oore. Àyàkálì mà sí dàbà kórì mẹ́ sí dàbà. Sọ pé Ọlọ́run, mo mà ní oore. Ìpamọ́ tó ń ṣe, àìpamọ́ rẹ lórí ayé mi, ẹ ààbò rẹ lórí iṣẹ́ mi, bàbá. Ọlọ́run, mo mà ní oore fún mi o. Nàìjíríà, mo mà lóore fún ẹ tó sínú ayé mi. Ìpèsè ńkọ́, ààbò rẹ, sùúrù tó tètè wá lórí ayé mi mo ti ga o. Ẹ mo mà lóore o. Ọlọ́run, mo mà ní oore. Ìtàtàrí máa kú sàndọ́lábà. Dúpẹ́, dúpẹ́, dúpẹ́. Mo mà ní oore Olódùmarè. Mo mà, mo mà, mo mà, mo mà, mo mà. Lè kàndórí máa kú sàndọ́lábà. Dúpẹ́, Olúwa, mo mà ní oore lórí ilé mi, mo mà. Ààbò rẹ lórí ayé mi, mo mà lóore. Àìlímẹ̀ sídàbà káìlímẹ̀ sáìdà. Dúpẹ́, mo mà lóore. Gbúà dúpà Jésù Kristi Olúwa wẹ́, sọ fún Ọlọ́run tí bá rí bó ti ṣẹ̀ sí ọ, Olódùmarè, dáríjì mi o. Èmi ẹlẹ́ṣẹ̀, mo mà tún dé o. Kò yẹ kí n tiẹ̀ wá, kò yẹ kí n tiẹ̀ gbójú sókè. Bẹ́ẹ̀ ni ní ọmọ yẹn kò lè gbó, arákùnrin yẹn kò lè gbé ojú ẹ̀ kúrò, ó mọ ara rẹ̀ ni. Ẹni tó wọnú tẹ́ḿpìlì yẹn lọ, Farisí yẹn, ó gbójúlẹ̀, ó dojúbolẹ̀ báyìí ni pé àti ń gbọ́, èmi ẹlẹ́ṣẹ̀ yìí mo àti wà tó wá níwájú Ọlọ́run, before this holy God. Èmi ẹlẹ́ṣẹ̀, mo ti fẹ́ sọ̀rọ̀, kí mo ti fẹ́ sọ níwájú Ọlọ́run yẹn? Ẹ ó gbójú rẹ̀ sókè Ọlọ́run, ṣùgbọ́n kó tó kú, ó jáde pẹ̀lú ìdáláre o. I want to acknowledge our sin before the Lord. Mẹ́ka náà ronú ẹ̀ṣẹ̀ wa níwájú Ọlọ́run. Ẹ̀ṣẹ̀ ni, kò sóhun tá à ń pè é. Ó wà ní family mi ni, mo dàgbà pẹ̀lú ẹ̀ ni, ó wà ní ẹ̀jẹ̀ mi ni, mo ṣe bí mi mọ́ ni, ohun tó mo máa ń ṣe gbogbo ìgbà ni, kò ẹ̀ṣẹ̀ ní gbogbo ẹ̀ ń jẹ́. Ẹ orúkọ Jésù, ẹlẹ́ṣẹ̀ ni mí. Olúwa, mo mọ ẹ̀ṣẹ̀ níwájú ẹ lónìí o, pé mi ìtọ́lẹ́ni tí ń ké pè ọ́, mi ìsẹ́tẹ́ni tí ń gbó ohùn mi sókè síwájú ìwọ Ọlọ́run. Ẹ pe orúkọ Jésù dáadáa bí tẹ wà sẹ́. Ẹ sọ fún Ọlọ́run alààyè, ẹ̀ṣẹ̀ ni, mo dá ẹ̀ṣẹ̀. Àyàyà màsáìlẹ̀ kórìíra. Ọlọ́run, mo dá ẹ̀ṣẹ̀, mo bínú, ògbé ni mo ń bínú, bẹ́ẹ̀ ni mo ń bínú, èròkèrò ńkọ́. Óyá, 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 ayi màkàí màsáìlà. Ọlọ́run, dárí ẹ̀ṣẹ̀ mi jì mí. Olúwa, dárí ẹ̀ṣẹ̀ mi jì mí. Wẹ̀ mí mọ́, kó sọ mí dẹni ọ̀tọ̀. Ask him to cleanse you, ask him to purify you. Ẹ wẹ̀ mí mọ́, kó sọ mí dẹni ọ̀tọ̀ lónìí. Ó yá, ẹ pe orúkọ Jésù yẹn mi tẹ wà sẹ́ pé kí ẹ máa Ísírẹ́lì yìí kó wẹ̀ ọ́ mọ́, kó sọ ọ́ dẹni ọ̀tọ̀ sẹ́. Olúwa, wẹ̀ mí mọ́, kó sọ mí dẹni ọ̀tọ̀. Àkàdálì máa kó sàtàlábàgàbà ratetoli ẹ̀mí síntòlè bẹ́kẹ̀lẹ́ bọ̀. Ẹ pe orúkọ Jésù làpẹ̀tòrí àmàkó pàtàkì sàǹtẹ̀lẹ́bọ̀ sẹ́ǹtẹ̀lẹ́bọ̀. Ẹ pe orúkọ Jésù, wẹ̀ mí mímọ́, kó tú mi ṣe. Ẹ pe orúkọ Jésù, tú mi ṣe, Olúwa. Olúwa, tú mi ṣe, dárí ẹ̀ṣẹ̀ mi jì mí ní orúkọ fún mi ní ẹ̀mí ìrònú pìwàdà títòtítọ́. Ìkàdálì àmàsídà. Ẹ pe orúkọ Jésù mi tẹ wàṣẹ. Olúwa, fún mi ní ẹ̀mí ìrònú pìwàdà tòótọ́. Ìkà a true repentance of heart, a change, a total change of heart, a turning away from sin. Ẹ pe orúkọ Jésù. Not only we ask him forgive me, and we are back there, back there, back there in it again. Ẹ pe fún mi ní ìrònúpìwàdà tí òtítọ́, a true repentance of heart, a complete repentance of heart, a change of heart, that I will be a new person before you. Tí màá jẹ́ ẹni ọ̀tọ̀ níwájú rẹ, that your spirit will fill my heart. Màtórí àmàkó pẹ̀lú bẹ̀sẹ̀ntẹ̀lẹ́bọ̀, rẹ̀ǹkándelẹ́bọ̀ kò ṣàǹdelẹ́bọ̀ kàpáyà. Ẹ pe orúkọ Jésù bí tẹ́ wá, that Lord should give us that heart, that heart of submission, total surrender to God. Ọkàn tí ń tẹríba fún Ọlọ́run, ọkàn tí ń ṣèfẹ́ Ọlọ́run, ọkàn tí ń pòǹgbẹ fún ọ̀rọ̀ rẹ̀. Àyà kàtálí mẹ́kórí àmàkàsádà mẹ́tọ́rí àmàkótólébẹ̀kẹtẹlẹ́bọ̀. Dúà dúà lórúkọ Jésù Kristi Olúwa wa. I think sometimes we think in our heart pé n báyà ti gbàdúrà, Ọlọ́run á gbọ́, which is true, God will answer. But ó ní nǹkan kan náà tí Ọlọ́run náà béèrè lọ́wọ́ ènìyàn. It's two ways. The relationship with God is a two-way thing, not one way thing. Ọ̀pọ̀lọpọ̀ àgbà jẹ́ kí n bá gbàdúrà, a bá lọ sí ọ̀pọ̀lọpọ̀ orí òkè, ọ̀pọ̀lọpọ̀ ẹ̀bùn bá ní wòlíì mẹ́jọ. Gbogbo also there is the other part of God also that he demands from us. Tó Ọlọ́run náà béèrè, ó ní àti fi hàn ọmọ ènìyàn ohun tó dára. Ohun tí Ọlọ́run náà béèrè lọ́wọ́ wa, tàbí bó ṣe béèrè nǹkan lọ́wọ́ Ọlọ́run, Ọlọ́run náà béèrè nǹkan lọ́wọ́ èmi náà. It's a two-way thing, not one way. It's a two way. Ó ní nǹkan kan tó Ọlọ́run náà béèrè lọ́wọ́ èèyàn náà. Ọlọ́run náà béèrè nǹkan kan lọ́wọ́ èèyàn náà. Ó ní àti fi hàn ọmọ ènìyàn ohun tó dára, ohun tí Ọlọ́run béèrè ní ọwọ́ rẹ̀. So we think, oh, we just kakọ gbàdúrà. Ohun tó ṣe pé ohun tó máa mú àdúrà gbà kíákíá, when the alignment with God, ló máa ń kàdúrà gbà ní kíákíá dáadáa. Ẹ̀gbọ́n ìgbà tọ́lọ́ bá tẹ̀sí pé tó tẹ̀ orúkọ ẹ̀, ó gbọ́ àdúrà ẹ̀, ohun tó máa jẹ́ kó gbádùn orí Ọlọ́run náà tún nìyẹn. That will make you to enjoy the goodness of God. Tọ́lọ́ bá tẹ̀ pé òkè nítorí orúkọ Ọlọ́run máa ro many things to do things in our life. Ó lè ro májẹ̀mú, ó lè ro ọ̀rọ̀ rẹ̀, ó lè ro ẹ̀jẹ̀ rẹ̀. Àṣàkọ nítorí ọ̀rọ̀ mi ni màá kọ́ ṣe kìíní ìfọ́. Àkọ́ṣe ó ṣe fún àwọn ọmọ Ísírẹ́lì, ó yan ọba fún wọn. Ṣùgbọ́n that's not his will. Bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n kí tó yẹ pé nǹkan tẹ́ fẹ́ nìyẹn, èmi rò pé máa jọba lórí yín ni, èmi fẹ́ máa darí yín. Ṣùgbọ́n no, we want the king, we want the king, we want the king, we want the king like other nations. Okay, ẹ kí n fún yín. Ọ̀rọ̀ rẹ iye mi o, ọ̀rọ̀ rẹ iye mi, jẹ́ kọ́rọ̀ rẹ lè máa gbénú mi kí n lè ṣe óyá óyá. Ọ̀rọ̀ rẹ óyá óyá iye mi, kábíyèsí. Ọ̀rọ̀ rẹ iye mi ó, jẹ́ kọ́rọ̀ rẹ lè máa gbénú mi kí n óyá gbàdúrà sẹ́. Ọ̀rọ̀ rẹ kábíyèsí ńlá iye mi ó, ọ̀rọ̀ rẹ iye mi, jẹ́ kọ́rọ̀ rẹ lè máa gbénú mi. Ó yá, kọ́rọ̀ Jésù wọnú ayé rẹ o. Ọ̀rọ̀ rẹ ó iye mi, ọ̀rọ̀ rẹ iye mi, jẹ́ kọ́rọ̀ rẹ lè máa gbénú mi kí n lè ṣe. Bóyá jẹ́ kọ́rọ̀ rẹ lè máa gbénú mi. Lórúkọ Jésù, jẹ́ kọ́rọ̀ rẹ lè ọ̀rọ̀ Jésù. Óyá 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 óyá, jẹ́ kọ́rọ̀ rẹ lè máa gbáyé mi kí n lè ṣe rere. Ẹ kó orúkọ Jésù, ọ̀rọ̀ wọnú ayé wa. Ọ̀rọ̀ ẹ wo ẹ wo ó ní ẹ wo ọ̀rọ̀ wọnú Màríà lọ́jọ́ yẹn o. Ó mà sọ di èèyàn láyè. Kò sí lè tó lè sọ nípa Jésù. You can't talk about Jesus Christ tí wọ́n lè fọ̀rọ̀ ọ̀rọ̀ Màríà sẹ́yìn. Bẹ́ẹ̀ ni, oore ọ̀fẹ́ ló gbà, ó rí àánú gbà ní. Ọ̀rọ̀ Ọlọ́run wọnú ayé rẹ̀ lọ ní. Ẹ orúkọ Jésù. Ó ní báwo ló ṣe ṣe? Ó ní ẹ̀mí Ọlọ́run yóò ṣíji bò ọ́. Bẹ́ẹ̀ ni, ó ní ọ̀gá ògo, ẹ̀mí ọ̀gá ògo yóò ṣíji bò ọ́. Ọlọ́run rán ọ̀rọ̀ rẹ̀ sínú ayé rẹ̀. Ọ̀rọ̀ Ọlọ́run wọnú ayé mi lọ. Ọ̀rọ̀ Ọlọ́run wọnú ayé mi lọ. Ọ̀rọ̀ rẹ̀ nú ayé mi lórúkọ Jésù kàtáyà gàbàgàbà. Ẹ kó let my life begin to value your words. Ayé mi kó bẹ̀ sí bu ọlá fún ọ̀rọ̀ rẹ̀. Ẹ pé orúkọ Jésù. Ọlọ́run látòní lọ. Ayé àwọn ọmọ mi látòní lọ. Ayé mi, ayé aya mi, gbogbo ọ̀nà mi, ní ìkọ̀kọ̀ mi, ní gbangba mi, bàbá. Jẹ́ kí ayé mi kó bẹ̀ sí bọlá fún ọ̀rọ̀ rẹ. Sọ́dàdúà orúkọ Jésù. Àmàkálí ní sáìdì kólí ní sáìdà. Ọlọ́run látòní lọ. Ayé mi kó bẹ̀rẹ̀ sí bọlá fún ọ̀rọ̀ rẹ. Let my life begin to honor your word, O God. Ayé mi, bàbá, kó bẹ̀rẹ̀ sí bọlá fún ọ̀rọ̀ rẹ. In the name of Jesus. Ẹ pe orúkọ Jésù. Olúwa látòní lọ. Ní orúkọ Jésù. Ní ayé mi lónìí. Màkàlí àmàkóbẹ̀lẹ̀kẹ̀ síndìlẹ̀bẹ̀ kálí bẹ̀ sáyà. Ayé mi kó bẹ̀rẹ̀ sí bu ọlá fún ọ̀rọ̀ rẹ. Ní orúkọ Jésù. Let my life, O God, begin to honor your word. Ní orúkọ Jésù. Ìwà ayé mi bẹ̀rẹ̀ sí bu ọlá fún ọ̀rọ̀ Ọlọ́run. Ní orúkọ Jésù kàtàlí ní ìṣe mi ní gbangba ní ìkọ̀kọ̀ bàbá. Àì màkàlí sáyà. Lórúkọ Jésù. Let my life begin to honor your word. Lórúkọ Jésù. Ayé àwọn èèyàn yìí kó bẹ̀rẹ̀ sí bu ọlá fún ọ̀rọ̀ rẹ. Let our life begin to honor your word. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa. The Bible says, for God so loved the world that he gave. Tàbí Ọlọ́run ní fún gbogbo ìfẹ́ èèyàn. Can we say God have a favorite person? You make yourself to be. That's the choice of somebody. But God loves, because Ọlọ́run rẹ̀ tó gbọ́ràn àti ẹni tó ń disobey kó ní pé ẹni tó disobey. No, God knows the heart. Ọlọ́run mọ̀ kàn náà, but totally in obedience, God loves one that honor him. Hallelujah. Tó lè yàn lè rí, somebody can be in the church and someone can be out there, but his heart is yearning. Now, if you want to go that areas, ẹlòmíì lè wà out there, ọkàn rẹ̀ ń pòǹgbẹ ju ẹni tó wà ní church lọ. Ṣùgbọ́n ẹni tó wà ní bí abalọ̀, ọkàn ẹ̀ lè máa pòǹgbẹ ju ẹni tó wà ní church gangan lọ. Ẹ pé ọkàn ẹni tó wà ní church, ọkàn ẹ̀ tí wọ́n ti àtọ́run ti dẹgbẹ́. Bẹ́ẹ̀ ni, Ṣùgbọ́n ẹni yẹn lè wà ń bẹ́ abalọ̀ kó wá pé kọkàn yín yá in that area. I'm just saying that aspect. But another aspect is that God will honor them that honor him. So sometimes you are too familiar with him that we don't need our heart is not really seeking him anymore. And you can be in the church, you can be praying, do your kind of stuff, but also that out there, that's why God knows the heart of people, where the heart of one is crying, "Olúwa, wọnú ọkàn mi, Olúwa, gba ayé mi, Olúwa, tún ayé mi ṣe." And his heart is yearning. So by crying out to God, and someone is so familiar, kí ló fẹ́ sọ lẹ́nu Ọlọ́run gan bọ̀dí òun gan ló jí mi láàárọ̀ yìí tó ọ̀rẹ́ mi, ọ̀rẹ́ mi ni. And we are too familiar with him. Hallelujah. And we miss what he has in plan. Lórúkọ Jésù, ò ní sọ orí ọ̀fẹ́ Ọlọ́run náà. Ẹ kú orúkọ Jésù. Olúwa, sọ mí di alágbára. Agbára rẹ wọnú ayé mi lọ. Ẹ kú orúkọ Jésù. Agbára rẹ kó wọnú ayé mi. Olúwa, gbé ayé mi wọ̀. Ayé agbára rẹ o. Olúwa, gbé mi wọ̀. Ẹ sọ mí di alágbára lónìí. Ẹ kú orúkọ Jésù mi tẹ wá. Ẹ sọ fún Jésù. Olúwa, sọ mí di alágbára. Agbára rẹ kó wọnú ayé mi. Ẹ̀mí rẹ kó gbé mi wọ̀. Ẹ pe orúkọ Jésù. Agbára rẹ kó wọnú ayé mi. Ẹ̀mí rẹ kó gbé mi wọ̀. Ẹ pe orúkọ Jésù, gbogbo ènìyàn. Kí agbára Ọlọ́run kó wọnú ayé rẹ lọ. Olúwa, sọ mí di alágbára. Mo fẹ́ bọ́ lọ́wọ́ agbára tí ń dè. Agbára tí máa ń di ayé ẹni mọ́lẹ̀ yẹn o. Mo fẹ́ bọ́ lọ́wọ́ ìgbèkùn òkùnkùn. Mo fẹ́ bọ́ lọ́wọ́ ète ọ̀tá. Mo fẹ́ lọ́wọ́ májẹ̀mú kí májẹ̀mú. Mo fẹ́ bọ́ lọ́wọ́ agbára kágbára. Gbogbo agbára tó ní òní yànda mi. Ohun tó òní fi mí lẹ̀sẹ̀ tọmọtọmọ. Ohun amúnilẹ́rú. Amú ayé ẹni múfo. Ẹ pe orúkọ Jésù. Ẹ pe orúkọ Jésù bí tẹ wà. Olúwa, sọ mí di alágbára lọ́wọ́ ogun májẹ̀mú. Lọ́wọ́ ogun májẹ̀mú ẹ̀jẹ̀. Ah, lórúkọ Jésù. Lọ́wọ́ agbára kágbára yìí. Lọ́wọ́ májẹ̀mú lọ́wọ́ òní yànda ìṣeré mi. Ẹ pe orúkọ Jésù. Ẹ gbé ayé mi wọ̀. Àlìyà táyà sàtàlì mùkóyàrá. Ẹ pe orúkọ Jésù. Ẹ gbé ilé mi wọ̀. Ẹ gbé ayé ọmọ mi wọ̀. Ó dà kó káyé mi kó gbàgbára wọ̀. Ẹ pe orúkọ Jésù. Ó dà kó orí mi gbàgbára. Ẹ pe orúkọ Jésù mi tẹ wá. Ó dà kí ayé mi gbàgbára. Ìwọ ayé mi yìí, gbàgbára. Ìwọ orí mi yìí, gbàgbára. Ìwọ ilé mi yìí, gbàgbára. Kó o gbúdọ̀ gbúrò, kó o gbúdọ̀ gbàbọ̀dì. Ìmọ̀ òkùnkùn ò gbúdọ̀ ṣẹ lórí rẹ. Àní béèrè fún agbára yẹn. Agbára má dàrí kan. Agbára tí ò ṣe é kọlù. Agbára tí ò ṣe é wò lójú. Ó yá bàmá níbo lẹ́wà sẹ́. Ní orúkọ Jésù. Agbára tí ò ṣe é mú. Agbára tí ò ṣe é pa. Agbára tí àrán sí. Agbára tí ọ̀fà yóò gbé gbà. Ẹ béèrè fún agbára yẹn. Olúwa, sọ mí dálágbára. Làtàrí àmàkó santalia. Ẹ orúkọ Jésù. Olúwa, sọ mí dálágbára. Agbára ọ̀run bàlẹ́ ayé mi. Power of God fill my life. Agbára látòkè ọ̀run wá. Ó yá, sọ̀kalẹ̀ sínú ayé mi. Ẹ pe orúkọ Jésù mi tẹ wá. Agbára, agbára ńlá. Agbára tí èmi náà fi ṣe rere. Agbára tí èmi fi rí tèmi náà mú. Ní orúkọ Jésù. Can you ask for that power? Agbára tí òfin ní bàjẹ́ fún mi o. Ní orúkọ Jésù. Làkàndélé mi kórè àmàkù santalia. Ẹ béèrè fún agbára yẹn. Agbára látọ̀dọ̀ Olódùmarè. Lórúkọ Jésù. Olúwa, sọ mí di alágbára. Lónìí, ẹ gbé ìpín mi wọ̀. Lónìí, ẹ gbé ayé ọmọ mi wọ̀. Lónìí, ẹ gbé iṣẹ́ mi wọ̀. Ẹ pe orúkọ Jésù. Olúwa, sọ mí di alágbára. Agbára tó rí mi òfin ní gbàbọ̀dì. Ó yá, ń bolo wàṣẹ́. Agbára tí àìpa yóò fi ní ká mi. Ẹ pe orúkọ Jésù. Ó yá, sọ mí di alágbára. Kàdáyà máa kú santaraba. Ẹ pe orúkọ Jésù. Lèkérí àmàkú santarebo. Ẹ sọ fún Ọlọ́run alààyè. Lè pantori àmàkáyàbá. Ask the Lord to empower you. Ẹ gbà ládùúgbà. Ẹ gbé mi wọ̀. Ẹ gbé mi wọ̀. Ẹ gbé mi wọ̀. Ẹ sọ mí di iná ní orúkọ Jésù. Gbè fún agbára yẹn ní orúkọ Jésù. Agbára tí ìpa yóò kí ń ká ní orúkọ agbára tó ní òfin nígbàbọ̀dè. Béèrè fún agbára yẹn o. Agbára tí ó mú àdúrà yẹn gbà ní orúkọ Jésù. Agbára tó rere ó fi tẹ̀ ọ́ náà lọ́wọ́ láyé. Màkàlì masáìdà. Agbára tí ayé rẹ náà yóò lè fọhùn. Agbára tí ayé rẹ yóò fọhùn. Gbogbo agbára tí ó ti pa wọn máa yé ẹni lọ́wọ́ ní orúkọ Jésù. Ó yá, agbára kó bàlẹ́ ayé mi. Ẹ béèrè fún agbára yẹn. Agbára tèmi náà fi rí tèmi mú. Agbára tèmi náà fi rí tèmi ṣe. Ẹ pé orúkọ Jésù. Agbára tòkè ọ̀run wá. Olúwa, sọ mí dára lónìí. Somebody pray. Ẹ gbé mi wọ̀.
Ẹ gbé mi wọ̀, ẹ gbé mi wọ̀, ẹ gbé ayé ọmọ mi wọ̀, ẹ gbé iṣẹ́ mi wọ̀, ẹ gbé ilé mi wọ̀ ní orúkọ Jésù. Lè kàyàmà kó santórí ẹ. Ẹ béèrè fún agbára yẹn, agbára ńlá, agbára ńlá, agbára tí májẹ̀mú Ọlọ́run yóò fi ṣẹ mọ́ mi lára. Bẹ́ẹ̀ ni, agbára tí májẹ̀mú Ọlọ́run tó fi ṣẹ mọ́ ọ lára, agbára tí májẹ̀mú Olódùmarè yóò fi ṣẹ mọ́ ọmọ rẹ lára ní orúkọ Jésù. Ẹ gbé ayé mi wọ̀, ẹ sọ mí di alágbára. Olúwa, sọ mí di alágbára lónìí o. Ẹ gbé mi wọ̀, ẹ gbé mi wọ̀. Gbúàdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Gbogbo agbára tí ọ̀tá ń lò lórí ayé mi, Ọlọ́run ò sọ pé agbára ọkọ̀ ò sí o. The Lord is not, Ọlọ́run ò sọ fún wa pé agbára kankan ò sí. Ó kọ̀ ní pé ẹ gbé ìhámọ́ra Ọlọ́run wọ̀ ni. Ọlọ́run ò sọ pé agbára kankan ò sí, pé agbára kan wà níbì kan. Ọlọ́run ò sọ bẹ́ẹ̀. Kò ní pé agbára kan ò sí. Bẹ́ẹ̀ ni, ó kọ̀ ní pé ká gbé ìhámọ́ra Ọlọ́run wọ̀ ni. Ọlọ́run fẹ́ ká gbé ìhámọ́ra Ọlọ́run wọ̀. Hallelujah. Ọlọ́run fẹ́ kó gbé ìhámọ́ra òun wọ̀ ni. Kò sọ pé agbára kankan ò sí níbì kankan o. Ó ní ẹ gbé ìhámọ́ra Ọlọ́run tó ń tà ń dojúkọ. Ọlọ́run gan ó mọ̀ pé òun ti fún Sátánì lágbára, tó mọ̀ bẹ́ẹ̀. Ọlọ́run òun náà pé òun fún Sátánì lágbára, pé Sátánì náà ní agbára, òun fún agbára. Bẹ́ẹ̀ ni. So ó wá káwa gbé ìhámọ́ra Ọlọ́run wọ̀ tó lóhun tá à ń dojúkọ. Ẹ pe orúkọ Jésù. Gbogbo agbára lórí ayé mi lónìí, gbogbo agbára lórí iṣẹ́ mi lónìí, gbogbo agbára jínigbé, gbogbo agbára banijẹ́, gbogbo agbára sọ̀rọ̀ ìdòfó nínú ayé mi, gbogbo agbára múnilẹ́rú, gbogbo agbára tó fẹ́ yàǹda ayé mi, gbogbo agbára tó fẹ́ yàǹda ìṣerere mi, gbogbo agbára tó fẹ́ gbà mí láyè kí ìrírí ṣe mọ́ mi lára, lórúkọ Jésù lónìí, Olúwa fún mi ní ìṣẹ́gun rẹ̀. Agbára tí ń bẹnu májẹ̀mú ilé, agbára tí ń bẹ́ẹ̀ ni, agbára tí ń bẹnu májẹ̀mú ilé, that is in the family, agbára tí ń tẹ̀lé ayé ẹni kiri, ní orúkọ Jésù, agbára tí ò fẹ́ kí ohun rere rọrùn fún ayé ẹni, wá agbára yìí níwájú Olúwa lónìí, ó yá di asán. Agbára tí ò fẹ́ kó rí bó ṣe, tí ò fẹ́ kó rí bẹ́ẹ̀ bó ṣe ń sọ yẹn, gbogbo bó ṣe ń wí yẹn, bó ṣe ń gbàdúrà tó, gbogbo agbára tó ló ti o, àwọn ò ní gbà. Gbogbo májẹ̀mú tó lóun ò ní gbàṣẹ́, gbogbo májẹ̀mú abarijẹ́ asọ́rídòfo, ajé àdúrà gbé abàdúrà jẹ́ mọ́ ńlára, gbogbo agbára dojú àdúrà délẹ̀, àì orúkọ Jésù, ẹ̀yin agbára yìí níwájú mi lónìí, ó yẹ bẹ̀ sí tẹríba, ẹ tẹríba, ẹ tẹríba, ẹ tẹríba, ẹ tẹríba, ẹ tẹríba, ẹ tẹríba. Orúkọ Jésù. Nàtàlíà máa kó sàtàlíà, ẹ pọ orúkọ Jésù. Ìwà agbára yìí, tẹríba, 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 tẹríba ní orúkọ Jésù. Tẹríba, tẹríba, tẹríba lórúkọ Jésù. Tẹríba, tẹríba, tẹríba lórúkọ Jésù. Tẹríba, tẹríba, tẹríba. Ìwà agbára yìí, tẹríba, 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 tẹríba ní orúkọ Jésù. Tẹríba, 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 tẹríba lórúkọ Jésù. Tẹríba, tẹríba, tẹríba. Ẹ̀yin agbára yìí ní orúkọ Jésù. Ìwà agbára janilólè ní orúkọ Jésù. Ìwà agbára jínigbé, ẹ̀yin agbára yìí lórúkọ Jésù. Wọ́n májẹ̀mú tí ò fẹ́ gbà bó ṣe ń tiraka tó, tí ò fẹ́ yọ̀ǹda fọ́, agbára tí ò fẹ́ kó kọjá bí tó wà yẹn o, agbára dá ayé ẹni dúró, àmú ayé ẹni ṣẹ́rú, àmú ayé ẹni fàsẹ́yìn láyé. Ẹ̀yin agbára yìí, gbogbo ẹ̀mí kẹ́mi yìí, gbogbo ẹ̀mí àtàyè bẹ̀ lọ́wọ́ ẹ̀ nítorí ayé mi, ó yẹ, ó yẹ, ó yẹ, bẹ̀rẹ̀ sí tẹríba. Somebody lift your voice and pray. Ẹ̀yin agbára yẹn wọlé níwájú mi, níwájú Olúwa lónìí ní orúkọ Jésù. Ẹ tẹríba, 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 tẹríba ní orúkọ Jésù. Ẹ̀yin agbára kágbára, gbogbo nǹkan tí ń ṣiṣẹ́ lòdì, gbogbo ohun ajínigbé, gbogbo aṣọ ìdè fún agbára ìtẹ́mọ́ni lára, gbogbo agbára kágbára bó ti ń gbé ní àyíká àyíká àpàtàkì àgàdà, ẹ kú orúkọ Jésù. Ẹ̀yin agbára yìí, ẹ bẹ̀rẹ̀ sí tẹríba níwájú Olúwa ní orúkọ Jésù. Ó yẹ, ó yẹ, ayé ò gbúdọ̀ mọ́fo ní orúkọ Jésù, kò gbúdọ̀ mú fún ayé mi mọ́. Ó yẹ, ẹ̀yin agbára yìí máa ta dada, gbogbo agbára ṣayé ẹni lọ́ṣẹ́ ní orúkọ Jésù. Nànà àdàbà kò tẹ̀tẹ̀ yà lílíà máa ṣàyà dùà dùà lórúkọ Jésù Kristi Olúwa. Wẹ́ pé orúkọ Jésù. Olúwa lónìí ló di asán. Ẹ̀yin ogun rẹ̀ sọ́dọ̀ asán. Gbogbo ohun tó sọ pé ayé bá mi sunkún ni. Ẹnìkan gbàdúrà, olùkọ́ ọ̀rọ̀ lásán ni o. Ai makali masaida, gbogbo ohun tó sọ pé ayé bá mi sunkún ni, ẹ wọ́n bá mi rẹ́rìn ni o. Torí pé Olúwa sọ pé ayọ̀ ní tèmi. Ó ní ìró ayọ̀ la máa gbọ́ láwùjọ àwọn olódodo ni. Ti tèmi ni pé ìró ayọ̀ ló lé mi ni o. Gbogbo ohun tó sọ pé wọ́n máa bá mi sunkún sẹ́, lórúkọ Jésù, mo yí ohun náà padà. Wọ́n bá mi rẹ́rìn ni, wọ́n bá mi yọ̀ ni.
Ohùn yìí di asán lórí ayé mi. Gbogbo ohun táyé fọ̀ sí mi, ẹ lórúkọ, ó di asán. Ọ̀run yí dànù, ọ̀run sọ di asán, ọ̀run bàjẹ́. Ó yá, sọ́dàdúà. Orúkọ Jésù, orúkọ Jésù. Gbogbo ohun yìí lórí ayé mi, àìní mi kórì mi ṣàìrà, ó di dandan ni. Ó sọ pé èrò ayọ̀ ni o láwùjọ àwọn olódodo ni. Ní orúkọ Jésù, oníkìkí tí mi yóò fi gbọ́, onímìkìní kò ní súnmọ́dọ̀ mi. Ààyè àdàbà kó pẹ̀tẹ́lẹ̀ à wọ́n ní bá mi sunkún o. Lórúkọ Jésù, wọ́n ní bá mi sunkún o. Lórí ọmọ mi, ayé ò ní bá mi sunkún. Lórí ara mi, ayé ò ní bá mi sunkún. Lórí iṣẹ́ rẹ, ayé ò ní bọ́ sunkún. Ó yá, sọ́dàdúrà. Ò ní sunkún, mi ní sunkún, mi ní sunkún, mi ní sunkún. Ó bá gbàládùá, ohun yìí di asán lórí ayé mi o. Ohun yìí bàjẹ́ lórúkọ Jésù. This voice over my life, ọ̀run yí dànù, ọ̀run yí dànù. Mi ní sunkún, mi ní sunkún lórúkọ Jésù. Látàtàtàtàtà màkàrí àmàkó santaria. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Orúkọ Jésù, kò ní sunkún o. Ẹkún jìnnà sílé mi. Mo ní ẹkún jìnnà sílé mi, ẹkún jìnnà sílé mi, lórí ayé àwọn ọmọ mi, lórí aya mi bàbá, lórí ara mi, lórí ọ̀rẹ́, lórí ẹbí, lórí màmá, lórí bàbá. Àní sunkún lórí àwọn èèyàn yìí nínú ìjọ, àní sunkún. Ó bá gbàdúrà, ohun ìdí asán o, ohun ìdí asán o, ohun ìdí asán. Ohun tí ayé gbé sílẹ̀, ọ̀run bàjẹ́, ọ̀run wú dànù. Ó ní sunkún, mi ní sunkún, mi ní sunkún lórúkọ Jésù. I will not cry, I will not cry, I will not cry. Dúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Olúwa pa mí lẹ́rìn, mo rín ẹ̀rín ayọ̀. Olúwa pa mí lẹ́rìn, mo rín ẹ̀rín ayọ̀. Ayérayé pa ọ́ lẹ́rìn, mo rín o ẹ̀rín ayọ̀. Olúwa pa mí lẹ́rìn, mo rín ẹ̀rín ayọ̀. Óyá, óyá o, ayérayé o, óyá, óyá, ẹ̀rín ayọ̀. Olúwa pa mí lẹ́rìn, mo rín ẹ̀rín ayọ̀. Olúwa pa mí lẹ́rìn nínú ọdún yìí. Óyá, óyá, ẹ̀rín ayọ̀. Olúwa pa mí lẹ́rìn, ẹ̀rín ayérayé pa mí lẹ́rìn, mo rín ẹ̀rín ayọ̀. Olúwa pa mí lẹ́rìn, mo rín ẹ̀rín ayọ̀. Kábíyèsí pa mí lẹ́rìn, mo rí o ẹ̀rín ayọ̀. Olúwa pa mí lẹ́rìn, mo rí nínú ọdún yìí. Óyá, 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 ó pa ọ́ lẹ́rìn, mo rí ẹ̀rín ayọ̀. Olúwa pa mí lẹ́rìn, mo rí níbi tí ìrètí ti pin. Óyá, yóò pa ọ́ lẹ́rìn, wà rí ẹ̀rín ayọ̀. Olúwa yóò pa mí lẹ́rìn, mo rí ẹ níbi tí ìrètí ti pin láyé sẹ́, yóò pa ọ́ lẹ́rìn ó ẹ̀rín ayọ̀. Olúwa pa mí lẹ́rìn lórúkọ Jésù. Óyá, óyá, ẹ̀rín ayọ̀. Olúwa pa mí lẹ́rìn mo. Kábíyèsí, óyá, óyá, ní ọkọ níbi tí ìrètí ti pin, yóò pa ọ́ lẹ́rìn, pa ẹ̀rín, ẹ̀rín ayọ̀. Olúwa pa mí lẹ́rìn, mo rí ẹ̀rín ayọ̀. Ẹ kú orúkọ Jésù. Ayọ̀ ní tèmi o. Ohun Sátánì ó kú ònú ayé mi. Ohun táyé fọ̀ sínú ayé mi, ó di asán lónìí. Ọ̀run yí dànù, ọ̀run sọ di asán pẹ́ẹ́pẹ́ ní. Mo ṣẹ́gun ohun náà, ohun yẹn, mo ṣẹ́gun ohun yìí. Ìwọ ohun lórí ayé mi, mo ṣẹ́gun rẹ lónìí nípa ẹ̀jẹ̀ Jésù. I overcome. Mo ní ìṣẹ́gun lórí ìwọ ohun yìí, ohun ẹkún yìí lórí ayé mi. Mo ní ìṣẹ́gun lórí rẹ, mo ní ìṣẹ́gun lórí rẹ, lórí pé Jésù ti fún mi ní ìṣẹ́gun yìí. Ai màkàí ma ṣáìdà. Mo ní Jésù ti fún mi ní ìṣẹ́gun yìí. Mo ní ìṣẹ́gun lórí rẹ. Àárín àdáyé àwọn káìsà káyàrá àyíkàtẹ́lì mi kò lẹ̀kẹ̀ ṣáìdà. Mo ní ìṣẹ́gun lórí rẹ lórí pé Jésù ti fún mi ní ìṣẹ́gun lórí ohun yìí. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Ẹ̀rín ayọ̀ nínú ọdún yìí ni o. Mi ní sunkún lè kàńdálì àkàndàdà. Ayé ó bá mi yọ̀ ni.
Wọ́n bá mi yin Ọlọ́run ni. Ó ní àmàkó pẹ̀tẹ́líà. Mo ra ìgbà yìí padà nípa ẹ̀jẹ̀ Jésù. Mo ra ohun yìí padà nípa ẹ̀jẹ̀ Jésù. Mo ra ohun yìí padà nípa ẹ̀jẹ̀ Jésù. Torí pé Jésù ti san gbèsè yẹn. I redeem that negative voice of my life through the blood of Jesus. In Jesus' name, our Lord, we pray. The love of Jesus Christ is enough to pay every price. Ẹ̀jẹ̀ Jésù tó fún kóhun. There's no any sacrifice anymore. There's no any sacrifice. There's no any sacrifice. Kò sí ètùtù kan mímọ́. Ètùtù yẹn, the sacrifice of Jesus Christ is enough for everything. That's why when Jesus Christ finished on the cross of Calvary, ohun tó sọ ni pé ó ti parí. I know so many of us will live through the Old Scripture, Old Testament, where Christ has complete, He has fulfilled everything in Him. Ó ti parí gbogbo ẹ̀ lára rẹ̀. That's why I said, I came not to abolish the law, but I came to fulfill it. Òun wá mú ṣẹ ni. In what sense? That in Him now, everything that what you are, everything in the scripture is pointing us to Christ. The Old Testament is pointing us. Now we are looking back to Christ now. Those people in the Old Testament is pointing them to Christ. This Passover lamb in the land of Egypt is the looking unto Christ, is making the lamb. Only if I see the blood, I will pass over. It's looking. Oh. Now, all the scripture, the Old Testament, is looking forward to one person in Jesus. And now, when Jesus finished the work on the cross of Calvary, now we believer, we're looking back to Christ. Now we look back to him. Everything was complete in him. Kò sí ètùtù kankan bí kankan. Ẹgbẹ́ ọlọ́tẹ̀lẹ́ ọpẹ́ ewúrẹ́ kò gbogbo kò fẹ́ jẹ màálù ṣáà ní ṣá. Bẹ́ẹ̀ ni ìwọ̀n lẹ́jẹ̀, ìwọ̀n lẹ́jẹ̀ oríṣiríṣi. You just want to eat something, because everything is finished in him. It is over. Now I told you that God will deal with you in the level of your understanding. Ọlọ́run máa deal pẹ̀lú ẹ̀. If you want to go higher, he open you up. So understanding of our word, of the word of God is Ọlọ́run ò lè ṣe ju òye wa lọ. That's why you say get wisdom, get yourself deeper in the revelation of God. He's going to deal with us in our level of understanding. There are many things in the scripture, in the body of Christ, God will allow them in their level, in that level of understanding of the word of God. That's why sometimes I see the level, but in the level of the word of God, Christ has finished it. Ó ló ti parí. Ó ló ti tán. Jésù ti parí. Gbà tó ṣe gbogbo ẹ̀ tán, ó ló ti parí. Bí aṣọ tẹ́ḿpìlì ó sì fàya. I mean, now it's a new era. Ó ní májẹ̀mú ọ̀tun. This is a new covenant in my blood. And when he's giving the blood, this is a new covenant in my blood. So you are under a new covenant. Àwọn abẹ́ májẹ̀mú. Can also Satan rob you under a new covenant? Yes, he can rob you if you don't have the understanding of the word of God. He can rob you too. Satan lè jà yín lólè o, even under the new covenant. Now he comes to understanding of know the person of God and the person they that know their God. Májẹ̀mú òkùnkùn lórí ayé ẹ̀. Sátánì sì ń ṣiṣẹ́. Ọlọ́run sọ pé Ọlọ́run ti gbàgbà lọ́wọ́ ẹ̀, ṣùgbọ́n ó sì ṣiṣẹ́. Òun náà sọ pé ẹ gbé gbogbo àhámọ́ Ọlọ́run wọ̀. Ọlọ́run bẹ́ẹ̀ ni ó sì ń ṣiṣẹ́ o. Kò sọ kò tí Ọlọ́run sì máa ṣí lọ́wọ́ iṣẹ́. Gbàtí Jésù bá dé in 1,000 years, ló máa gba ìjọba pátá lọ́wọ́ Sátánì. Ẹ ò bẹ́ẹ̀ ni ọ̀hún bẹ́ẹ̀ ní Sátánì máa parí gbogbo iṣẹ́, á finish ẹ̀. Bọ̀ ó sì ń ṣiṣẹ́, ó sì ń pa, ó sì ń gbogbo ọ̀tá, ó sì ń jà ní oró, ó ń jà mí ní gbà, mí ní gbà. Ṣùgbọ́n ó ti fail lórí ayé rẹ̀. Sátánì ti fail lórí ayé ọmọ rẹ̀. Sátánì ti fail lórí iṣẹ́ rẹ̀. Sátánì ti fail ní gbogbo ọ̀nà rẹ̀ gbogbo. Ojú ó ti ogun yẹn. Wọ́n tí ìrètí tẹ pín fún ọ. Báyìí sọ pé kò ṣeé ṣe mọ́. Mo sọ pé kò rọ̀nà àbáyọ.
Ogun ọ̀run la ọ̀nà rẹ lónìí. Rata libon taliaba santa. Bakando limesinto limekantaria. Ibi táyé sọ pé ó ti parẹ́ fún ọ lónìí, ọ̀nà là fún ọ. Lórúkọ Jésù, ìyanu rẹ ṣẹlẹ̀. Lórúkọ Jésù, ògo rẹ bú jáde. Ẹnìkan máa gbàgbọ́, máa dárúkọ yín, máa dárúkọ yín torí mo jọ, mo jọ, mo jọ, mo jọ, mo jọ, ṣùgbọ́n mo ṣàgbé ó ṣe mú Samuel. Mo gbàdúrà fún ọ, orí rẹ ò ní gbọ́ lórí rẹ. Mo ṣe gbàdúrà yẹn o, mo jọ̀rọ̀ yẹn, mo gbé ẹ títí títí, ó ṣàpò ó ṣà ń fẹ́, ó ṣà wà lọ́kọ̀, ó ṣàṣe kò lọ, kò lọ, kò lọ. Mo tì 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 kò lọ. Màá dárúkọ yẹn lórúkọ lórí rẹ. Lórúkọ Jésù, orí rẹ ò ní burú, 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 orí rẹ ò ní gbàbọ̀dẹ̀, orí rẹ ò ní burú, ò ní gbọ́ ibi, orí rẹ ò ní burú, ò ní gbọ́ ibi, orí rẹ ò ní burú, ò ní gbọ́ ibi, orí rẹ ò ní burú, orí rẹ ò ní burú, ò ní gbọ́ ibi. Gbogbo èèyàn yìí, orí rẹ ò ní burú, orí yóò ní burú, orí yóò ní gbàbọ̀dẹ̀. Wọn lórí ẹ̀ gbà, wọ́n máa fi ń lọ̀yàn ní, wọ́n máa fi ń lọ̀yàn ní. Ẹlòmíà kọ̀ tẹ́rí sí ni lọ́wọ́ kan ni. Ayé máa fi ń lọ̀yàn ní, wọ́n máa fi ń lọ̀yàn ní, wọ́n máa fi ń lọ èèyàn ní ibi, wọ́n máa fi ń lọ̀yàn ní. Wọ́n á kọ́kọ́ jẹ́ ká wò bóyá orí ẹni. Ẹlòmíà ló máa tẹ́rí sí yáyáyá ni. Orí tiẹ̀ kọ̀, orí ẹ̀ kọ̀. Ẹ pé orí ẹlòmíì ní orí anybody ò lé. Ọlọ́run ló pààyàn mọ́. Lè bàbá orí mi le gan, orí rẹ̀ ò le o. Ọlọ́run ló mórí rẹ̀ le. Bẹ́ẹ̀ ni orí mi le, orí mi le. Ayé bá wádìí orí yẹn dáadáa, wọ́n á wọ́n tọ́jú orí yẹn. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ máa sọ pé orí ò le, orí ò le. Ẹ bá orí mi le, orí rẹ̀ ò le. Ọlọ́run ló mórí rẹ̀ le. Torí ayé lè wádìí nǹkan pé kí ni kí lè tu orí ìmọ́lẹ̀ ayé máa yẹ. Ṣùgbọ́n ní ìwà fi orí àṣà bẹ́ Ọlọ́run ní orí yẹn ṣe le. Olúwa bíbí sábì mi, òun ni agbára mi. Ibi tí yẹn gbórí sí ni wọ́n á jẹ́ kí inú ẹ̀jẹ̀ Jésù ní máa mórí yẹn le, kò jẹ́ kó rí yẹn gbà pé naturally orí yẹn le. Orí mi máa le gan, orí rẹ̀ ò le o. Ọlọ́run ló mórí rẹ̀ le. Lórúkọ Jésù, orí rẹ̀ ò ní gbà bọ̀dẹ̀, orí rẹ̀ ò ní gbà. Gbogbo ń táyé gbé sókè sí ọ lórúkọ Jésù fún ibi lónìí, ó yẹ kó fi nara wọn. Ó ní wọ́n mú ẹ̀jẹ̀ ara wọn, ó ní wọ́n jẹ ara wọn. Ọlọ́run ló sọ bẹ́ẹ̀. Ó ní they will eat their own flesh, wọ́n sì jẹ ẹran ara wọn, wọ́n mú ẹ̀jẹ̀ ara wọn. Gbogbo ọwọ́ tí ayé gbé sókè nítorí ayé ọmọ rẹ, bàtàlì màsídà bàkàlì sáyà, gbogbo ọwọ́ tí ayé gbé sókè láti nà ọ́ lórúkọ Jésù, kan fi nara wọn. Àríkíṣẹ́ gidi o, orí ara rẹ̀ ní. Orí tó bá gbẹ́ kòtò yóò jì sínú kòtò rẹ̀. Gbogbo ọwọ́ tí ayé bá gbé sókè nítorí ayé rẹ̀ fún ibi lónìí, kan fi nara wọn. Ó petali mekobe katataliada mẹsẹ̀ndẹ̀lẹ̀kẹ́yà kàtàlíà mẹsẹ̀ndẹ̀lẹ̀kúrì kìsáyà. Orí rẹ̀ ò ní burú, orí rẹ̀ ò ní gbàbọ̀dé, orí rẹ̀ ò ní burú. Ọwọ́ Ọlọ́run kàn ọ́, ọwọ́ Ọlọ́run wá orí, ó ṣe rere, ọkàn rẹ̀ yóò balẹ̀. Lìtẹ̀tẹ̀lì àmàkáyì màkáyì mẹ́sàyà lẹ́tọ́lì mẹ́kúbrẹ̀ káyì ọ̀nà rẹ̀ yóò là. Àyè kí síra ìpẹ̀ntọ́lì àbàkàbàkàbà, ọ̀nà rẹ̀ yóò là. Ọlọ́run yóò là ọ̀nà fún ọ, ọ̀nà rẹ̀ yóò là ní orúkọ Jésù, ọ̀nà rẹ̀ yóò là. Hallelujah. Ẹnìkan, ohun tó ń jẹ́ five nínú ayé, nínú ọ̀rọ̀ rẹ, ọjọ́ karùn-ún, ohun tó jẹ́ karùn-ún kò ń ṣe ohun tó lè kó bóyá oṣù ní tàbí ọjọ́, tàbí nínú tó ń pè ní márùn-ún, o ò lè fọwọ́rọ́ márùn-ún sẹ́yìn. Ó jẹ́ ohun tó that been with you for long that you can just throw it off. Nígbà tí pè ní karùn-ún, bóyá oṣù karùn-ún ni o, tàbí ọjọ́ ka ọ ọ tàbí ọdún. Nítorí bàbá tó ní kiri yẹ ọmọ 5 years old ni. Márùn-ún, ọ̀nà jẹ́ márùn-ún, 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 márùn-ún. Kò lè sọ center mo ti wo márùn yẹn. There's a different date, but center mo ti wo márùn yẹn. Hallelujah. No, different dates in different places, and àwọn kọ date ní àṣàbí ṣe ń kọ date lánàá ọ̀sẹ̀. Center ní márùn yìí wà.
Hallelujah. Lórúkọ Jésù. Ṣùgbọ́n márùn ṣá, o ò lè sọ márùn nù. O ń ṣe nǹkan tó lè fọwọ́ sẹ́yìn. Márùn, five has been part of your life. To láti is something that you have to acknowledge at all time. Márùn is something that you have to acknowledge at all time. Mo gbàdúrà lórúkọ Jésù, bẹ̀rẹ̀ ṣiṣẹ́ láti sìn lọ. Lórúkọ Jésù, get to prosper. Lórúkọ Jésù, I decree over your life, ọdún rẹ kó bẹ̀ sí dàgbà. You will not be hold down anymore. Lórúkọ ohun tó dá ọ dúró, lórúkọ Jésù, ìdè yẹn já lónìí. Ṣàmì dáadáa. Mo dúró nípa agbára Ọlọ́run àti májẹ̀mú rẹ̀. Mo dúró lórí ohun rẹ̀ sẹ́ pé máa lọ lórúkọ Jésù. Ní kàtàlí màkàlíà, gbogbo tó dá ọ dúró, lórúkọ Jésù, ọ̀run mú kúò. Ogun ìdádúró kò ní ayé. Àmín. Ṣàmì dáadáa. Ogun ìdádúró kò ní ayé rẹ lórúkọ Jésù. Ogun ìdádúró kò ní ọ̀nà rẹ. Ogun ìdádúró kò ní iṣẹ́ rẹ. No more, no more holding you, no more, in the name of Jesus. Ọ̀rọ̀ wo ìgbélu ẹ bọ́ sí. Ṣàmì dáadáa, ṣàmì dáadáa, ṣàmì dáadáa, ṣàmì dáadáa. Ọ̀rọ̀ wo ìgbélu ẹ bọ́ sí. Ọ̀nà ńlá fún ọ lórílẹ̀ tó wà yẹn o. Ọ̀nà ń dín májọ̀. Ó yẹ yóò gbọ́ ọ̀rọ̀ ẹ̀ lànà yìí. Àìlì káwé mẹ́ sí dàbà káìlì ṣáìdà. Àìlì kọ́lé sí dàbà kàlẹ̀. Olóore la kó pàdé ẹ. Olóore la tó nílò fún ìyanu yìí. Olóore ńlá tó nílò. Kò ṣe magic, there's no magic. Ó apply ní, ṣùgbọ́n olóore tó wá nílò láti wá jẹ́ kí ìyanu ìṣẹ̀lẹ̀ fún ọ. Aláàánú tí ó wọ ọ̀rọ̀ rẹ wò, èyí tó ṣàánú fún ayé rẹ, tó bí òfin tí ọ lórí ọ̀rọ̀ yìí lórúkọ Jésù, níbi tí ìrètí ti pin fún ọ. Àìmìkárí mẹsáìlà àkódà ṣé kí ni wọ́n lè ṣẹlẹ̀ báyìí? Ibi tó ti sú ẹ̀yẹn o, ibi tó ti rẹ̀ ẹ́, ọ̀run kó dìde fún ọ. Ọ̀run kó yóò ṣe nítorí orúkọ rẹ̀. Olúwa yóò ṣe nítorí orúkọ rẹ̀. Bẹ́ẹ̀ ni Olúwa yóò ṣe nítorí ìdí tó fi yóò ṣe fún ọ, ìdí tó fi ṣe fún ọ, yóò ṣe nítorí orúkọ rẹ̀. Bẹ́ẹ̀ ni yóò sì fi ọlá rẹ̀ hàn ọ́. Bẹ́ẹ̀ ni Olúwa yóò ṣe nítorí ìdí tó fi rí kíní mú, nítorí orúkọ Olúwa ni o. Ó rí káì mẹ́sáyà tó o gbọ́dọ̀ jẹ́ kí orúkọ Olúwa yẹn jìnnà lẹ́nu rẹ̀. Àì màkáì mẹ́sáyà, Olúwa yóò ṣe fún ọ nítorí orúkọ rẹ̀, ṣùgbọ́n o gbọ́dọ̀ jẹ́ kí orúkọ Olúwa yìí kó jìnnà lẹ́nu rẹ̀. Bẹ́ẹ̀ ni ó sì rí fún ọ. Àì màkáì mẹ́sáyà, bẹ́ẹ̀ ni ó rí ní ọ̀nà rẹ̀. Bẹ́ẹ̀ ni ó rí ní ọ̀nà rẹ̀. Bẹ́ẹ̀ ni ó rí ní ayé rẹ̀. Orúkọ Jésù, ayé àwọn èèyàn yìí kó gba ire. Ó ayé yìí kó gba ire. Ayé yìí kó ríre mú. Ó ní sọnù. Gbogbo tó ń gbé síwájú ẹ̀ tó ní kó pick, gbogbo tó gbé síwájú tó ń tẹ́ pé wọ́n ní kó mú kan bẹ̀, lórúkọ yìí ò ní ṣì mú. Èmi ò mọ̀ tó gbé wájú o tẹ́ pé you have to pick, you have to pick, you have to pick. Èmi ò mọ̀ tó wọ́n wájú ẹ̀ tẹ́ pé it's about selection. You have to pick, you have to pick, you have to pick. Mélè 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 wọ́n gbé síwájú ẹ̀, lórúkọ Jésù, ò ní ṣì mú. The will of God shall come to pass in your life. Ìfẹ́ Ọlọ́run yóò ṣẹnu ayé ẹ̀, ò ní ṣì mú bẹ́ẹ̀. Ohun tó wà níwájú ẹ láti mú, lórúkọ Jésù, Olúwa kó darí ẹ. Àmín. Ṣàmì dára. Ohun tó wà wájú ẹ, every place in life of that decision, in that place of decision, let Holy Spirit direct your path. Ọlọ́run kó darí ẹ lórúkọ Jésù. Kí Ọlọ́run kó darí rẹ lórúkọ Jésù. Kí ẹ̀mí má kó tọ́ ọ sọ́nà lórúkọ Jésù. Kó kọ́ ọ máa ṣe, ọkàn yín kó balẹ̀. Ojú ò ní tì yín, ò ní parẹ́, ò ní sọnù. Ọdún yìí ò ní gbé ọ jẹ. Ó borí ọdún yìí. Not only this year alone, this decade. 20 tàwa yìí àti 1 2024, ó kù 6. Wàá kọjá ẹ̀ ṣàdáadáa, máa kọjá ẹ̀, ò ní parẹ́ sínú eléyìí. 2020 is a 10 decade. 2020 àbọ̀ sí 2030. Èmi ò dí pẹ̀lú 2020 decade ni a ó là já. Wàá tún kọjá 30 yẹn, wàá tún kọjá 40 o, wàá tún fi 50 kún, 60 ńkọ́, wàá 70 ńkọ́, 2020 70, 2020 80, tí Jésù bá ti dé. Lórúkọ Jésù, wàá kọjá ẹ̀. Ọdún yìí ò ní gbé ọmọ, ò ní rábẹ̀, ò ní sọnù. Lọ ṣe rere o. Gbogbo èèyàn tó wọnú àdúrà wa, ìwọ Ọlọ́run Ísírẹ́lì, àwọn èèyàn ti dé, iṣẹ́ ti kàn ẹ́. Ìwọ ló mẹ́ni tó fẹ́ tó ń wọ́ ọmọ, ìwọ lẹ́ni tó ń wọ́kọ, Wọ́n ló mẹ́ni tó wá ìwé ìgbélùú. Wọ́n ló tó wá iṣẹ́. Wọ́n ló mẹ́ni tó wá ìwòsàn. Gbogbo ẹ̀ lórí ṣáájú. Èmi ò rí kankan. Ìwọ ló mọ̀ ọ́n. Torí orí ọjọ́ òní ó sì mọ gbogbo. Ṣùgbọ́n mo dórí májẹ̀mú ọ̀rọ̀ rẹ torí pé o rí gbogbo àwọn tó wọnú àdúrà wá tó ń fẹ́ ìtúsílẹ̀ rẹ. Ìwọ ló mọ̀ wọ́n o. Wọ́n ti dé, iṣẹ́ kàn ọ́ lórúkọ Jésù. Gbogbo èèyàn yìí, ó yẹ gba ìtúsílẹ̀. Ṣàmì dáadáa, àmín. Gbogbo èèyàn yìí, lórúkọ Jésù, ẹ gba ìtúsílẹ̀. Gbogbo tó bá fi awọ ẹkùn ṣe nínú ayé ẹ lórúkọ Jésù, káì màkàlíà, ọ̀run kò fi jóná lónìí. Gbogbo alágbára ènìyàn lè kárí makórí mi sáyà, ọ̀run kò fi jóná lónìí. Kìnìún ẹ̀yà Júdà, kìnìún ẹ̀yà Júdà tí ń ṣe Jésù, kó bá gbogbo iṣẹ́ òkùnkùn jẹ́. Ẹ gba ìtúsílẹ̀. Sọ pé kó mo gbà ìtúsílẹ̀. Ohun tó tọ́lọ́run wá fún lónìí, ó ti rí níka bẹ́ẹ̀rù sí ó dó lábẹ́ májẹ̀mú ọ̀rọ̀ rẹ̀ àti agbára rẹ̀ lónìí lórúkọ Jésù. Gbogbo èèyàn yìí, Olúwa, àwọn èèyàn ti dé o, iṣẹ́ kàn ọ́ lórúkọ Jésù. Ẹ gba ìtúsílẹ̀, ẹ gbà, ẹ gbà, ẹ gbà. Ìtúsílẹ̀ Ọlọ́run kò tọ̀ wá lórí àìsàn ẹ from that sick bed lórúkọ Jésù. Dìde lórúkọ Jésù. Lórí àìsàn ìdùbúlẹ̀, dìde lórúkọ Jésù. Lórí àìsàn ìdùbúlẹ̀, dìde lórúkọ Jésù. Dìde lórúkọ Jésù. Dìde lórúkọ Jésù. Dìde lórúkọ Jésù. Wàá yè, wàá yè, wàá yè, wàá yè. Bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. Ní gbọ́, àmín, àmín lórúkọ Jésù. Hallelujah. Bóyá bèrè tó fẹ́ lọ́wọ́ Ọlọ́run, ẹ bèrè tó fẹ́ lọ́wọ́ Ọlọ́run, ọba tí máa ń gbàdúrà. Ẹ bèrè tó fẹ́ lọ́wọ́ Ọlọ́run. Àkókò rẹ láti sọ tiẹ̀ rèé. Olúwa, ohun tí mo fẹ́ kó ṣe fún mi rèé, agbára rẹ mọ̀ ká ibi tí mo fẹ́ kó ti lànà rẹ o, torí gbogbo ọ̀nà gbà ọ́. Mo fẹ́ sọ nípa ògo rẹ, mo fẹ́ wí fáyékáyé gbọ́. Mo fẹ́ sọ nípa májẹ̀mú rẹ, ṣe ilé fún mi. Màá sọ fún gbogbo èèyàn. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, sọ pé wàá sọ pé wọ́n ló mọ tó fẹ́ sọ fún Olúwa, ṣe ilé fún mi. Màá dúpẹ́ o. Kò yẹ kí màá dúpẹ́ nìkan, màá sọ fún gbogbo èèyàn ni. Màá dúpẹ́ o. Olóńgbẹ sọ bẹ́ẹ̀, sọ bẹ́ẹ̀ fún. Make sure pé ohun tó ń sọ yẹn, má sọ ara nìkan, out of emotion. Yorùbá, Olúwa ṣe lè fún mi, ó ṣe tán ní sọ pé ah, mi tẹ̀ wípé kan tí mo sọ jẹ́ mi ó ti pọ̀ jù fún Ọlọ́run. Hallelujah. Anna ó dá májẹ̀mú pẹ̀lú Ọlọ́run. Kíákíá ló lọ sán kó o kọ́ mọ́ máa di lọ́wọ́ púpọ̀ yòó lọ ọkàn tí mo bí ó yá, ó yá, kíákíá kíá ó sọ síbẹ̀ ní pápá àpá. Ọlọ́run dá àwọn ẹ̀yẹ lóhùn. Kó rí gẹ́gẹ́ bí ìbéèrè yín, kí Ọlọ́run kó mú ọ̀rọ̀ rẹ ṣẹ fún ọ, kó o sì padà pẹ̀lú ẹ̀rí ńlá lórí ohun tó sọ yẹn. Ọ̀run ṣe fún ọ, bẹ́ẹ̀ ni ó sì rí. In Jesus' name we pray, amen. Ìgbàgbọ́ ni a fi ń gbogbo lọ́wọ́ Ọlọ́run. Hallelujah. Praise the Lord. Ẹ jẹ́ ká fi sọ́kàn pé àdúrà tẹ̀síwájú ní our own time. And also this evening also, remember our celebration continue today. If you can still come and play, come, just come tonight by 5 p.m. at 3450 Laurel Forget Road, Suite 200, or you can use 2 or use 201 to get in. And we still have the anniversary going on. And I pray the Lord will God do great things in your life today and tomorrow. Hallelujah. So today just now we got it. So that's what we're doing today, and tomorrow is the last for God's faithfulness. Ọlọ́run ló ṣe. Hallelujah. So and God will do great things in your life in Jesus' name. And also, and for those, we have Nigeria program coming up and on the 9 and 10 in Lagos, Yaba Tech, Yaba, I think, is it Yaba Polytechnic? Yes, there's all the, I don't know the name of the hall. I think I should know the name of the hall so we can use that to Yaba Tech on the 9 and 10, where we used to do it. The flyer is out there. I'm going to post the flyer now. The flyer is out. And so if you have people in Nigeria, so, and also in Ibadan, on the 18th, on the 18th, on the 18th, for just one day. So We have been saying that we want to be a blessing for those people when they come. We want to give them, after we minister, we preach the word of God. We want them to have a little package of the food to take home. Wá jẹ́ múdù gàrí ni kò bá jẹ́, just want to pack something for them. And also we ask you to be part of it. Just be part of the blessing. When God has a need, you meet the need of God. Eventually, He's going to meet your need. I told you, omi lásán orúkọ Olúwa. If you do it from your heart, only by no means you lose the reward. Omi lásán kò lọ mú mi lé. Ẹ gba omi yìí lórúkọ Olúwa, mo fún ẹ lómi yìí o. And you are doing it with all your heart. Only by no means lose the reward. O ní lose the reward yẹn. Tàbí Ọlọ́run àwọn ọ̀kẹ́ ó máa fún ẹni ó fún yàn lómi nítorí orúkọ mi. So this is where God has a need, and God has put you there to, so you can buy the rice, it's okay. You can bring the rice, you can bring the noodles, whatever thing that you can think about. Ah, I think I can do this. Ah, want only distribute to me. It's okay, we're open to it. Just for people just to be blessed, and whether in Lagos or Ibadan, that will be good. Just to be a blessing. And all those things as a reward, not only on this earth, also as a reward in heaven. Jésù sọ bẹ́ẹ̀, ó ní pé òun wà ní prison, òun wà ní àárí ẹ̀ náà, ó ní as much you do this to these people, òun ẹ̀ ti ṣe fún mi. As long you do this fún òun ẹ̀ ti ṣe fún mi. And I pray that Lord, those that have been a blessing, gbogbo ẹni tẹ́tí náwó sí lórúkọ Jésù ní ìlọ́po, kí Ọlọ́run kó dá padà fún yín. Gbogbo èèyàn tó ti gbé ọwọ́, tó ti mọ́wọ́ jáde sórí ọ̀rọ̀ yìí lórúkọ Jésù, ohun tó ń pè ní lack láyé, ó jìnnà sí ìran rẹ̀, ó jìnnà sí ayé rẹ̀. Anytime you need help before the Lord, Ọlọ́run yóò wà bẹ́ẹ̀ fún ọ tó wọ̀ tó wó rí Ọlọ́run in all his glory, nínú ẹwà tó gbó rẹ̀ lórí. Bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù bá wa. So I appreciate you. Thank you for being there at all time. That's okay. I'll just think about it pé that you always jẹ́ ká ṣe lè. You never say, "Oh, no, no, no." You always come through, and the Lord will always come through for you. So we still need more. Kò sóhun tó pọ̀ jù because you know out there, you know mọ̀ tó ṣẹlẹ̀ Nàìjíríà nísìnyí. Hallelujah. Ọlọ́run kó yọ omi ẹ sínú agbá, Ọlọ́run kó wọnú omi ẹ lọ. Lórúkọ Jésù. Agbá Ọlọ́run kó wọnú omi ẹ lọ. Olúwa, bó sọ pé ṣàánú yẹn. Báwo ló ṣe fẹ́ mọ̀? Àfi tán bá rí ohun tó ń sọ yìí, ó ṣàánú. Àfi tán bá mọ̀ pé kò gbọdọ̀ jọ́rọ̀ lásán. Olúwa, tí ọ̀rọ̀ ẹlẹ́yìn màá sọ fún wọn, ṣùgbọ́n kò gbọdọ̀ wá jẹ́ ọ̀rọ̀ lásán fún wọn. Ó yẹ wá ti ọ̀rọ̀ ẹlẹ́yìn gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ̀. Olúwa ló ń ṣàánú fún ọ. Ẹ kò gbọdọ̀ jẹ́ ọ̀rọ̀ lásán. Olúwa, ti ọ̀rọ̀ rẹ lẹ́yìn. Mo ti sọ fún wọn. Ẹ wá ti ọ̀rọ̀ rẹ lẹ́yìn. Jẹ́ kán rí àánú yẹn. Jẹ́ kán rí ọwọ́ àánú yẹn. Jẹ́ kán rí ọwọ́ àánú yẹn lórí iṣẹ́ wọn. Jẹ́ kán rí lórí iṣẹ́ wọn. Jẹ́ kán rí lórí ayé ọmọ wọn. Ibi tó ti ń fi àánú yẹn. Èyí tí ọ̀rọ̀ ẹlẹ́yìn wọn wá rí pé, ah, bẹ́ẹ̀ ló sọ o. Ìyẹn o bẹ́ẹ̀ gbóhùn tó wí ló kankan yẹn ló sọ. Bẹ́ẹ̀ ló sì ṣe. Àwọn èèyàn lógo. Gbogbo ẹni tó wọ ọmọ ọmọ bí o. Ọkọ tó nílò àtàyà tó nílò láti bímọ láyé, kọ́lọ́run kó yọ̀ǹda. Àgọ́ ara rẹ kó gba ìwòsàn. Bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Thank you for being here. God bless you. See you in the evening by 5. Not on, we're going to be online, but at the place of worship.